Another one is out. Another one is out. This one is directly from Mohbad. I told you, I said we will be getting to hear more. It is not possible. It is not possible that Wunmi will take Mohbad's life and expect to sleep without nightmare. Expect to enjoy all that Mohbad worked for in life. It is not possible. What you're about to hear will blow your mind. This is a shocker. This is called bombshell. I want you guys to brace up. Brace up. Because what is about to hit Wunmi is more than hurricane. What you're about to hear is deep. This is deep. Unless the Nigerian police or whoever it is that is in charge of justice for Mohbad will turn deaf ears to this one, or supporters of Wunmi, unless they do that, this is glaring. In fact, this is the same that made them to bring in Sam Larry and Naira Marley. This is the same thing. The evidence are all there. They are all there. But we've established that there are two things, two possible things that might have happened to Mohbad. I'm talking about prior to his RIP and even few hours to his RIP. One is either Mohbad is so weak within himself that he could not get rid of Wunmi, cut off the relationship, or Mohbad was under a spell. You know, you're struggling to break away, but you don't know how to break away. Whenever you break away, something keeps tugging you, something keeps pulling you, something keeps bringing you back. Pay attention to this one like you have never done before. Analysis and translation will be done. Like and share. Tap on the subscribe button. Let us get right into it.
I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Kò sọ fún ẹ pé nǹkan bá mi ṣe mí wọ. Mo ń gbọ́ ẹ, mo kú ẹ, mo ṣe sọ́wọ́ náà, mo ṣe sọ́wọ́ náà, nítorí mi ṣe ìdí tí kọ́kọ́ fún ẹ. Mo ṣe sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo máa worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa ìwọ.
Now, ṣé ń gbọ́ mi? Mohbad sọ pé tó bá pa mí, o ò lè pa gbogbo family mi. Ṣe fẹ́ sọ fún mi pé Mohbad ó wà lórí kòlóòsì níbí báyìí ni? Àbí ẹ fẹ́ sọ fún mi pé Mohbad ò mọ nǹkan tó ń sọ? Nígbà tí kíní ìṣẹ̀lẹ̀, Mohbad ti fọ̀ sí, ó ti ń rí ọwọ́ tí Wùmí ń gbé. Ṣé mo dẹ̀ sọ fún yín pé gbà tí Mohbad fẹ́ Wùmí, ẹ̀gbọ́n Wùmí lọ́kùnrin ó sọ fún Mohbad pé kí ló dé tó wá fẹ́ ọkọ níbi tó ti ń pa ọkọ jayé? Àbẹ́ ẹ̀gbọ́n mi, Mohbad dẹ̀ tún confirm ẹ̀, ó fẹ́ pa mí. Wùmí wà níbi tí Mohbad ti ń sọ̀rọ̀ yẹn, but Wùmí ò challenge statement yẹn. Ọkọ àtìyàwó ń jà, ọkọ wa sọ pé ẹ wo gbogbo ọ̀rọ̀ tí Mohbad sọ. Wùmí ò lè challenge statement yẹn. The fact pé Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí ó sọ pé orí Mohbad ò pé, ipò tí ń ya wèrè ìgbà yẹn, but ẹni tó ń ya wèrè, Wùmí dákẹ́ síbẹ̀. Ọgbọ́n àyínìke tó máa ń lò, ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì, ọgbọ́n ọkọ login sínú òbú ẹ̀ bí íńtánẹ́ẹ̀tì kan tún log out, ó dákẹ́ because ó fẹ́ get nǹkan tó fẹ́ get. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó máa regret life to live. Wà láìtàláì tí kọ́kọ́ bá ṣe èmi àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa wá fún mi, ó máa regret ẹ̀ for the whole life. Ó máa regret gbogbo life ẹ̀. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi? Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't
Mohbad ní Facebook ẹ love and like o. Mohbad ní, "You think I will forget everything?"
Kí ni everything yẹn? Kí ni everything tí Mohbad sọ yẹn? Kí ló entails? Ó entails bí Wùnmí ṣe ń dó ọba, bó ṣe ń dó Sam Larry. Ó entails bí gbogbo àwọn tó wà ní Marlian House bó ṣe ti dó pa. Ó entails bó ṣe gbé ọmọ àlè wá sínú ilé Mohbad. Ó entails a lot of things. Am I communicating? You think I will forget everything? Kí ni Mohbad mean by everything? Ojú Mohbad ti rí ń bẹ̀ yẹn, ṣùgbọ́n okùn ìdè tó fi dé mọ́lẹ̀, ìṣó tó ti kàn mọ́ létí pé kó má gbọ́ nǹkan táwọn èèyàn, àwọn bàbá ẹ̀ bá ń sọ, àbáwọn tó bá ń bá sòótọ́, kó má gbọ́. Wọ́n ti kan ìṣó yẹn mọ́ létí. Mohbad ń rí nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò ní agbára láti kúrò ńbẹ̀. Tó jẹ́ pé tó bá ti wá rí bàbá ẹ̀, tí ojú ẹ̀ bá ti kanjú bàbá ẹ̀ báyìí, iyì ẹ̀ máa ń sọ. Ó máa ń sọ̀rọ̀ fún daddy ẹ̀, ó máa ń sọ̀rọ̀ fún ìbùkún ẹ̀gbọ́n Mohbad. Am I communicating? Kí ni everything tí Mohbad ń sọ pé "You think I will forget"? Wùnmí, ìwọ ò ṣe bá wa gbé everything tí Mohbad sọ pé "You think I will forget" yẹn, ò ṣe gbé jáde níjọ́ Valentine? Ó wá lọ ń gbé fọ́tò, lọ fi fọ́tò yẹn sínú album yàrá ìyá ẹ̀, kí wà tí ìyá Mohbad kẹ máa jọ fi jẹun. Ẹ jẹ́ kí n máa play lọ.
Talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My subs are there too.
Where's
Ṣe ti rí nǹkan tí mo establish nísìnyí? Where is my other phone? It is not your phone. My stuff are there. Ṣe ipa establish nǹkan kan bẹ́ẹ̀ yẹn? Kí ló mú Wùnmí tóun àti Mohbad jọ ń lo phone? So that she can control his life, so that she can control his movement, so that she can control his money. Mo sọ fún yín pé for years nínú ilé Marlian House, àfi tí Naira Marley tó bá fẹ́ jẹ́ kí kọ́lọ́hún kọ ìdí àìmọ́ṣe sí, àfi tí Naira Marley tó bá fẹ́ jẹ́ kí Allah tó ń ké pè ní ẹ̀márùn lójúmọ́ kó kọ ìdí àìmọ́ṣe sí ní òní bọ́ta wá sọ pé gbogbo ọjọ́ tó ti ń sanwó sínú account Mohbad, account ìyá Wùnmí àti àbúrò ìyá Wùnmí, ìyá Túndé, inú account yẹn ni owó Mohbad ń lọ for years. Ìgbà tó yá ni Naira Marley pé bàbá ipe òun ò ríru eléyìí, ọmọ yìí ò ní account, account ìyá ìyàwó ẹ̀ àti ẹ̀gbọ́n ìyá ìyàwó ẹ̀ lòun ń san owó sí. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ sọ fọmọ yín kó lọ sí account tiẹ̀. Facebook are not loving and liking. Ẹ jẹ́ kí n máa play lọ.
My other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my
Welcome back. Now, at this point, Mohbad knew that he was about to go. He knew that he was about to go. He said something. If I go, if I RIP, don't think nothing will happen to you, Wumi. A lot of things will happen to you. I have told you countless times that my life is not in place anymore. I've told you that there is something wrong with me. I started observing more when NDLEA, National Drug Law Enforcement Agency, had some friction with me. Recall back then, NDLEA busted the Marlian house on suspicion of peddling hard substance and use also. Many of them will put this on social media. So they came. Now, in between this, was Mohbad hit on his head with the butt or the boot of a gun, of a rifle? What really happened on that day? Now, Mohbad had gone for a scan, MRI, to see if there is any crack on his skull or if there is any problem and all of that. Bella Shmurda claimed that he has the medical report. Now, let us file that somewhere. Mohbad went on saying, you know what you're doing. You know what you're doing. The question that begs for an answer is this. Why? I asked at the beginning, what is it that kept Mohbad around that circle? What kept Mohbad stuck to Wunmi?
After all, it wasn't as if Wunmi had gotten pregnant then. Why did Mohbad keep attached himself to Wunmi? Why? Why? Now, Naira Marley, the record label boss, said, "Ah, I have never seen this before in my life. Anytime I'm to pay Mohbad, Wunmi's account is what Mohbad gives to be paid into. This is unbelievable. Who does that? Is either Wumi's account or Wumi's mother account?" Now, was Mohbad afraid that if his account is tendered, something will happen to it? I don't really get it. Like, if they know my account, or if they know that money comes into my account, maybe one day they will take me out. Once they take me out, meaning once they RIP me, they will jump on my account, which is going to be difficult anyway. No one can just easily go into your account. What exactly was it that Mohbad thought? What was that thing? Because at the beginning, they made us believe that Mohbad is illiterate. Like, Mohbad does not know how to read and write. Whereas Mohbad went to tertiary institution. He went there. Even if he did not finish, at least he did his A levels. He can read and write. He's not an illiterate. He wrote the lyrics of his songs. He wrote even for the Malians. So, what is the rocket science degree that you need to open an account? Why is Wunmi and her mother in charge of Mohbad's account? These are the mystery that Mohbad's father did not understand. These are the reasons why he went after Wumi's family, particularly Wumi's mother. Do you know that Wumi's father, that is, if that is Wumi's father, blocked Mohbad's father because he asked for both of them to meet to discuss about this unsettling way of life between his son and their daughter? Like, what is this thing? How can I have a son that is not dumb? Land document, the one that they increase the price of a land that does not have that value, sold it to him. Apart from that, he doesn't even have documents of it. His bank account, he is not in charge of it. It's like, my son is not in charge of his life. What is this thing? What did you guys do to my son? This is not Mohbad. From that day onwards, Mohbad's father became Wumi's family enemy. From that day, they knew that this man is the only person that can stop us from achieving our goal and aim. And what did they do next? They went further to do what they normally would do. They pressed. They pressed. They pressed. They made sure that Mohbad's eardrum, his mind, both are against his father. Let us listen more.
Ṣé gbogbo yín gbọ́ mi? Mohbad sọ pé àwọn fọ́tò yìí ló fẹ́ máa jù síta tí n bá kú tán. Ṣẹlẹ̀ mẹ́pọ̀ dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bí Mohbad ṣe kú, Wùmí bẹ̀rẹ̀ sí ju fọ́tò síta. Ó ń ju fọ́tò síta. Kò ì pé third day tí Mohbad kú, ó ti sáré ju fọ́tò introduction tó fi force, tó fi okùn sọ́rùn Mohbad, tó fi túláàsì ní kó lọ ṣe fóun, tó lọ ṣe fún. Àbí nǹkan tí mo sọ yé yín? Nǹkan tí Mohbad sọ mẹ́rin ni pé gbogbo nǹkan tó fẹ́ máa post bá kú tán yẹn, ṣẹlẹ̀ mọ́ pé dẹ̀ ń post ẹ̀ bá ṣe sọ ìdán. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Òun ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post àbí? Wo òun mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo. Ó ní ìdí mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan, ìwà tí gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàbẹ̀yìn. Wàláì tàlà, I swear to my living God. Wàláì tàwọn lè máa fi ṣàbẹ̀yìn. Àwọn tó kọ ẹ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ ó lọ gbé sí mi lórí, ó gbé.
Ṣe gbọ́? Mohbad ní àwọn tó ń kọ́ ẹ ipe kò máa ṣe. Now, ẹ jẹ́ ká bracket ẹ̀. Àwọn wo ló ń kọ́ Wùnmí? Ìyá Wùnmí ni. Ìyá Wùnmí, òun ni lecturer, òun ni teacher. Mohbad sees all this, but he doesn't have the ability to speak out because wọ́n ti kan ìṣó mọ́ létí. Wọ́n ti ní kó má gbọ́ nǹkan kan t'anybody bá sọ. Òun ló mú ìyá Mohbad tó sọ, òun ló mú ìyá Wùnmí tó sọ fún Mohbad pé àwo méje ni bàbá wà, wípé bàbá tó bá súnmọ́ bàbá ẹ̀, bàbá ẹ̀ máa ṣe pa ni. Wọ́n mọ̀ mọ̀ sọ yẹn láti fi manipulate ọmọ yẹn kó má súnmọ́ bàbá ẹ̀, because wọ́n ti rí pé bàbá lágídí, bàbá rí nǹkan tó ń ṣẹlẹ̀. Gbàtọ́ Mohbad ẹ̀ ṣílẹ̀kùn fún bàbá kó wọlé, tí ò welcome bàbá yẹn, kí ló máa ṣẹlẹ̀? Bàbá náà máa sún sẹ́yìn ni, kó má dàbí aláṣejù. Ṣùgbọ́n ó ń try best ẹ̀, ó ń gbàdúrà fún ọmọ yẹn níbi tó ti ń gbà fún. Little tó bá dẹ̀ gbé lọ fún, gbogbo nǹkan tó fi ń ṣiṣẹ́, tó fi ń gbàdúrà fún ọmọ yẹn tó ń gbé lọ fún, Wùnmí máa dànù, Wùnmí máa dànù. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa play lọ. Mohbad ní aṣọ tí mo ní kó má gbé sí mi lórí, ó gbé sí mi lórí. Ṣó lórí burúkú ni ìyá ẹ̀ ní? Ṣé ìyá ẹ fẹ́ fojú sunkún ẹ ni? Mohbad ló sọ, èmi kọ́ mo sọ o. Ẹ bá wa béèrè lọ́wọ́ Wùnmí pé aṣọ wo ni Mohbad sọ pé kó má gbé sóhun lórí tó gbé sí lórí. Wùnmí ò máa bọ́ta wá ṣàlàyé yẹn títí dè ní. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ̀ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ́ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry. Ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣàlùpá mi sí wàhálà.
Ṣe gbọ́ nǹkan tí Mohbad sọ? Tí n bá kú lẹ́ni, gbogbo ayé pátápátá, ìwọ ṣáà ló pa mí, kò sí wàhálà. Tí n bá kú lẹ́ni, Mohbad ló sọ, gbogbo ayé pátápátá, ẹ gbọ́ o, Wùnmí ló pa mí, kò sí wàhálà. Ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé báwo ni Wùnmí máa ṣe pa ọkọ ẹ̀, ìyá Mohbad aláyé bàjẹ́, tí n bá mọ ibi tó ń gbé wà láìtàláì, tí wọn ò bá nù ẹ fún mi, kó pè mí lọ́mọ àlè, wọ́n á reset gbogbo ọpọlọ yẹn. Ìyá Mohbad, tó bá bí ẹ dá fún mi ládírẹ́sì ibi tó ń gbé, tó ò bá jẹ ìyà, tó ò bá nù ẹ kọ́ reset gbé yẹn. Ìyá Mohbad sọ pé ìyá kan bàbá mẹ́wàá ló bí mi, ìyá Mohbad. Ṣùgbọ́n mo wá ní ṣe yẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín ti ń ṣẹlẹ̀ sí yín. Ṣe rántí pé gbàtà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo sọ fún Wùnmí, mo ní Wùnmí, kóbìnrin tó àtọ̀rìn, kọkùnrin tó àtọ̀rìn, ká wo ẹni tó máa lómi lẹ́yìn jura wọn lọ. Èmi ò ń ṣe blogger tó kàn máa wá lẹ́nu lórí social media. I will fight you physically, I will fight you spiritually, I will fight you with every every breath in me. Why am I fighting you, Wunmi? I am not related to your family, but I'm going to fight you because mo fẹ́ jẹ́ káṣírí ẹ tú. Àṣírí ẹ dẹ̀ ti ń túbọ̀ ṣojú lásán lóru bẹ́ẹ̀ gbọ́n àbúrò ìyá Mohbad fi jẹ́wọ́ ni. Òun náà kọ́, àdúrà ni. Ẹ̀ẹ́dẹ̀ tí bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé gbogbo yín rántí ìgbà tí gbogbo journey ìbẹ̀rẹ̀? Mo ní gbogbo wọn máa kà lẹ́yọ kọ̀ọ̀kan. Tí ò bá ṣẹlẹ̀, ẹ tí ì rí nǹkan kan o. Gbogbo wọn bá tó máa wá máa takora wọn. Àdúrà náà yìí máa jáde. Kò síbi tó lè ṣe oògùn yẹn dé, Wùnmí. Ṣọmọ pé sẹ̀lẹ̀ ló ń ṣoògùn fún ẹ, ló ń di candle, babaláwo ló ń ṣiṣẹ́ fún ìyá ẹ, Wùnmí. Èmi á wá sọ fún ẹ pé agbára ju agbára lọ. I think it's high time ká gba professional person tó máa máa ṣe PRO bàbá, because you can't just go on different platforms and just be talking, saying you are representing Baba. You are not representing Baba. You just want to talk. You just want to talk. Because at the end of the day, báwo lẹ ṣe máa sọ pé ẹ bàbá ẹ tó bá rán yàn lọ kọ lọ sẹ́wọ̀n, tó bá rán yàn kọ lọ sẹ́wọ̀n, ẹ wọn lè padà dọ̀rẹ́? At the detriment of the death of his son. Ṣe fẹ́ gbọ́? Gbogbo Alọ́ba family kò káyé. Ẹ bá máa bá bẹ́ẹ̀ kẹtẹ sọ̀rọ̀. Àwo ẹ bá ní ká bá dà sí tí yín lẹ sọ yẹn. Ìjà ẹ̀yin ò ṣe dájà ìgbà tó ń jà. Ẹ ṣe ní ká má jà sí ngbà yẹn. Ẹ ṣe dá máa jà. Ẹ rí jà, ẹ lè dájà náà. Tí ò bá ń ṣàwà gbogbo wa ta support yín àtọlọ́hun. Ẹ lè dájà náà. Ẹ lè dájà. So gbogbo pé kẹsọ pé ẹ àwọn káwọn èèyàn má dá sí. Ẹ ti ṣí, wọ́n ti kàn ṣó méjì tí yín náà. You cannot say it. Àti débi tójú ogun wà ń sìn. We cannot give up. We are fighting with everything we've got. Ṣé ń gbọ́ mi? Gbogbo ìjà yìí, gbogbo ayé mi ni màá fi jà.
Tí gbogbo wa dẹ̀ máa wá celebrate victory. Abẹ́ gbọ́ mi, a máa celebrate victory, a máa yọ ayọ̀ ìṣẹ́gun lórí Wùnmí àtàwọn olórí burúkú tó ń support ẹ̀, because òun ló pa Mohbad. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Meanwhile, Ribadu, Nuhu Ribadu náà, ọ̀rẹ́ Fẹ́mi Fálànà ni. Ìgbà tí Ribadu tó wà ní EFCC, ṣe ń gbọ́ mi? Now, mo ń bọ̀, mo ń bọ̀. Ṣe rí CP yẹn, òun ló mess up investigation yẹn. Ṣe ń gbọ́? He messed up the investigation. He was promoted to AIG Alágbọ̀n. Ṣe ń gbọ́? AIG Alágbọ̀n, he was promoted there. So àdúrà wá ń sìn ni pé kán bá wa gbé ẹjọ́ yẹn, kán gbé lọ sàbújá. Tó bá gbé lọ sàbújá náà o, wọn bá tiẹ̀ bá gbé lọ sàbújá anyway, àlàlà ńlálá, gbogbo ayé ló ń wò wá báyìí, gbogbo ìlú ló ń wò wá. Àṣírí tẹni kó má tú yẹn, ẹsẹ̀ yín ti wá ń tà, fùrọ̀ yín ti wá ń tà. Kò sí nǹkan tẹ́ lè fi cover ẹ̀. Mo ń bọ̀. Kò sí nǹkan tẹ́ lè fi cover ẹ̀. You know what? I know you, I'm not gonna call your name. Ṣé ń gbọ́? But you don't need to just come out and say it. Hey, need that. Better you don't go on any platform to talk. Just keep quiet. Because many people don't understand what is happening. Please. Ṣé nǹkan tí mo sọ yé gbogbo yín? Now, ẹ jẹ́ ká ẹ wá bá mi mú yẹn sí ọwọ́ òsì yín. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ìgbà tí Mohbad ń bọ̀. Mo ń bọ̀. Block. Ṣé nǹkan tí mo sọ yé yín? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà tí Mohbad kọ́kọ́ lọ fẹjọ́ sùn tó ń tú o. Kí lẹ máa ń pe kí lẹ náà? Kí ni tẹ máa ń kọ fún yàn yẹn? Tí Mohbad kọ́kọ́ kọ yẹn. Ẹ rán mi létí, ẹ̀mí ìrántí ẹ̀. Ṣé ń gbọ́ mi? Nǹkan tó ṣe tú ẹ̀ sábẹ́ kápẹ́ẹ̀tì nìyẹn. Ṣé ń gbọ́ mi? Because ọwọ́ ti kan wọ́, gbogbo wọn mọra wọn rí, wọ́n ti jọ ṣiṣẹ́ pọ̀ rí. Wọ́n dẹ̀ ti lọ bára wọn, àwo ní gbáwo nígbàwọ́, táwo bá gbáwo nígbàwọ́, àwa àti àwa ya. Òun ló mú Wùnmí. Tó jẹ́ pé Wùnmí ni prime suspect. Òun ló wà pẹ̀lú Mohbad. Petition, thank you, Sister Valerie. Òun ló wà pẹ̀lú Mohbad. Ìgbà tó lọ sí Ìkòròdú, òun ló bá padà sílé. Wùnmí dẹ̀ yìí rìn. Wùnmí has the effrontery láti máa lóhun ń sún àwọn tó ń wá justice Mohbad. Wùnmí, ìṣẹ̀dá ò ní ṣe rere láyé.
This Wunmi, she's a hardened criminal. Hardened criminal. Hardened criminal. If not, with all of these curses and prayers, with all of this, with all of this, Wunmi is still holding to this rubbish narrative that she is Mohbad's wife, Liam is Mohbad's son, and that she is innocent. She is the prime witness that is unable to tell us what happened or what she witnessed. This is terrible. I mean, how can she keep mute in the face of all of this? I thought she said she was going to be coming out every day to challenge anybody. You know, when push comes to shove, when there is no other way out, just like a snake that has had its head cut off, you will see the final rigor mortis of that snake. If you are not careful, that snake will strike. I mean, and you will think that the snake can do more, but the snake is gone. Like, that's it. That is the situation of Wunmi right now. She said she's going to come out back to back. She's going to attack everyone. She's going to do this. She's going to do that. And I laughed. The reason why Wunmi can be bold to talk and act in this way is simple. You see, when Mohbad passed away, all that Mohbad had, she cornered it all, packaged it, put it all in her mom's account. That is why her mom is rooting for her, telling her, "Don't worry." The thing is this.
We already have the answer. We already have the answer. Wunmi is guilty of everything, of the demise of Mohbad. That child does not belong to Mohbad because the refusal to get DNA done is already an answer. That's it. It's already an answer to everybody. We now know what happened to Mohbad, even though Wunmi is not willing to tell us what happened to Mohbad. We now know what happened to Mohbad. This is a lesson. I know Mohbad's father is also working behind the scene to make sure that certain things are put right. Dates and all of that will be communicated. I mean, when Wunmi will have to face the legal call for DNA. Let us see what they are going to do about that one. Let us see how that will be manipulated. Let us see. We are waiting. Let us see. Let us see. Justice for Mohbad.